Ó mà ṣe o, àwọn agbébọn yìnbọn pa dókítà, wọ́n tún jí ọmọ ẹ̀ gbé lọ ńìlọrin. Títí tá a fi parí àkójọ ìròyìn yìí làwọn ẹbí kan ṣì wà nínú ọ̀fọ̀ àti ìpayà nílùú Kànńbí níjọba ìbílẹ̀ Mòró nípínlẹ̀ Kwara, pẹ̀lú bí àwọn jàǹdùkú agbébọn kan ṣe wọ̀lú náà tìbọn-tìbọn tí wọ́n sì yìnbọn pa dókítà Adéfikáyọ̀ James Alábí, tí wọ́n tún jí ọmọ rẹ̀ obìnrin kan gbé lọ. Aláròye gbọ́ pé ní nǹkan bíi aago 11 alẹ́ Ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 21 oṣù kejìlá ọdún yìí níṣẹ̀lẹ̀ burúkú náà wáyé nígbà tí àwọn eruùkù ọ̀hún ya wọ ìlú Kànńbí tí wọ́n sì gba ilé dókítà Adéfikáyọ̀ lọ tààrà. Wọ́n bẹ̀rẹ̀ sí rọ̀jò ìbọn. Lásìkò náà ni wọ́n yìnbọn pa dókítà yìí, wọ́n sì jí ọmọ rẹ̀ obìnrin kan gbé sá lọ. Alūkkóró ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, Èjìrẹ́ Adéyẹmí Adétòun, fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀. Ó ní lóòótọ́ làwọn gba ìpè pàjáwìrì pé àwọn agbébọn ya bo ìlú Kànńbí níjọba ìbílẹ̀ Mòró tí wọ́n sì ṣekú pa dókítà Adéfikáyọ̀, tí wọ́n tún jí ọmọ rẹ̀ obìnrin gbé sá lọ. Ó ní ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò ti ya bo inú igbó tó wà lágbègbè náà tí wọ́n sì ti ń làkàkà láti dóòlà ẹ̀mí ọmọbìnrin tí wọ́n jí gbé, táwọn yóò sì mú àwọn afurasí ajínigbé náà láìpẹ́ rárá, tí iléeṣẹ́ ọlọ́pàá yóò sì fi wọ́n jófin. Ó tẹ̀síwájú pé ìwádìí ṣì ń lọ lórí ìṣẹ̀lẹ̀ náà, àwọn yóò sì rídìí òkodoro láìpẹ́ rárá. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.